Yesterday, Friday, okay.
You understand?
Mm.
Ẹ bẹ́tà nìyí. Ẹ má jẹ́ kí àwọn wèrè yẹn máa parọ́ fún yín. African TV wèrè wo tó ń lọ sẹ́wọ̀n? Ó sùn mí fún 250 million. Ṣé yẹn jíyàn gidi?
Africa people ṣe gbádùn.
Ṣé yẹn ẹ tó ti ní mental problem? Ṣé ó possible? Jẹ́mi ló sùn.
Guys, understand that you're not going to use foul words here. Moderators will block you. These ones they don't play. And moderators, want Kobe. Kobe is a very smart moderator, so be careful of that name, Kobe. That name, Kobe. Be careful of that name. Continue.
So at the end of the day now, you can now see eventually, ṣé ó wá possible kí wọ́n máa investigate your tọ́nu wà complicit already?
Mm.
I get what I'm saying?
Mm.
And they said our attendance will be needed to complete the investigation. Wọ́n wá lọ́jọ́ ẹ̀ wá ní okay o, you have nothing to say again. When you're already being investigated for a capital offense. Do you understand what I'm trying to say? So whatever,
No. Like, no, that doesn't mean she committed the offense. It's still under investigation.
I never said committed. I'm telling you that there is an investigation and some certain things that they've done.
Yeah. Mm. The invitation to make investigation, to put clarity into those things.
You are not getting. I'm not. Well, in favor, you listen when I'm saying this on this aspect that in this particular issue now, when they are saying it is not true, now lie.
Mm-hmm.
At least she was there. That means even after she wrote against me in Punch newspaper, that Yomi, how can the federal presidency have time for rubbish? How can the kini call? She still went there. Ṣebí Yomi orúkọ mi ló lọ dá sí gbogbo ẹ̀ tó parọ́ sọ pé presidency orúkọ mi ló wọ́n kàn dá káàkiri. Kókó of the matter is they are mentioning my name, they are deceiving their people, but they know that they have to respond because sábà máa dákẹ́ ni. When I told you we are not going to be backing down. So when you see all these people now lórí J4M lórí TikTok yìí tó wá ń jáde and they begin to start attacking me, you people should start seeing the double agents that are in this whole struggle láti ilẹ̀.
Mm. And they are trying to penetrate through Baba team, Baba Mohbad team.
Àwọn tó ti gbogbo wọn gbogbo yóò mọ àwọn tó ti gbẹ kádẹ ẹ mọ ní tìtọ́ pé ẹ fi ń ṣe ẹ dídá láti ọjọ́ yìí ni. So now they are now getting exposed. You will now be seeing the true colors. So only few of us will get to the finishing line.
Yomi, Yomi, shut up.
Ṣebí Baba Mohbad say petition
Yomi, shut up. You are a liar. Shut up.
Do you understand? Ẹ ṣe fi wèrè yẹn lẹ̀. Ah, kí ló tẹ̀ ń gbé kúrò?
sílẹ̀ bí báwo?
Nígbà kí ni mo la ṣe lẹ́tà tí mo
Moderator, give her a block. You just if she requests again, give her a block.
ṣe lẹ́tà tí a kà síta ṣé mi ni mo kọ́ ni?
If she requests, just block her. Má dá lóhùn. Àwọn olóṣù kọ́bọ̀kọ́bọ̀ tó bá dé tó bẹ̀rẹ̀
Ṣé lẹ́tà tí a kà síta Paparano? Ṣé lẹ́tà yẹn ṣé mi ni mo kọ́? Ṣé mi ni mo ní kọ́ accuse her of murder? The question is, even my petition to the president and whatever it is, ṣé mo accuse her kó jalè?
ó sún mi.
It must be.
Let them go and face police àti invite you yẹn.
Yomi sáyé ẹ bàjẹ́ tó fi ránṣẹ́ ní olórí burúkú.
Are you get what I'm saying? Do you understand? Ẹ ṣe àfàwọn ẹ fàwọn.
Ẹ ṣe ń tún jáde báyìí, ẹ ṣe níbo ló Yomi kí ló ṣe fún àbúrò ogun ṣó lògùn fún wọn ni.
Ara ń ta wọ́n ni, ara ń ta wọ́n, ara ń ta wọ́n.
One more, wait, which injection Yomi give? If you got no, wait, guys. Which injection Yomi gave these people?
Pressure ni injection pressure.
Wunmi come out. Baba Mohbad, you have to buy this injection for Yomi hand. Yomi, you have to sell that injection to the critical thinkers and to Baba Mohbad. Please.
Paparano, Paparano, where if agbọ́rọ̀ mi.
Ah, irú vaccine. Abi Yomi, are you, na juju you dey use ni ó ń lo juju.
Èmi kọ́ inú kan ni Mohbad ló Mohbad ni ó ní bàbá ìgbọ́ ẹgbàá kí ni pressure kẹ́ máa fún wọn. Now look at that stuff that they said they are investigating around. Now if theft is part of it, certainly there is no way I would have written my petition and accused her of theft. Ṣebí 3 seconds video là ń sọ̀rọ̀ pa ẹ̀. Ọ̀nà kò ṣe èmi ni mo ẹ wàá rò pé mo lè ọlọ́pàá ti rí idea theft. It's from the previous.
Could it be they are aware that Wunmi stole something? Could it be they are aware that Wunmi stole something?
If that is oh well, that's what I'm telling you that they went. That's what I'm telling you that they went.
They said she stole Mohbad phone. Yeah, Mohbad, sorry, yeah, Mohbad phone.
Whatever it is, she was. That's what I'm telling you. Whatever it is that they are accusing her of, before they can draw up that this is what their investigation. Kò ń ṣe èmi ni mo kọ sínú petition mi now. Do you understand?
As well, may not work about Mohbad, whatever it is. This man, you allow these people for good 2 years. No wonder they are having mouth to talk.
No, you can't blame the Baba too much.
As in, can it be at deal for the people here 1 or 2, 3 months? This case is gone, it's over. It's all over the places. It's over.
So what we should be expecting is when they are ready to, when she's going to go back, when it is time, she's going to go back.
And then she would have to assist them in that investigation. They said they are investigating.
There must be a conference to follow up this beautiful thing development that's going on. There must be a confirm either in America, either in UK, either in Brazil.
Baba, we have now Nigeria.
There must be a conference,
Now it will happen in Nigeria. It will happen in Nigeria.
to follow up this, and the public will support this.
Baba, it will happen in Nigeria and in Lagos. Don't worry about anywhere. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀.
And it's like I will come with the way this Magbada they do me like this now.
Yeah.
Reserve one chair for me.
It will get to that stage, and trust me, as soon as they finish up, they will charge them to court. I've said it over and over. Gbogbo àti tó wá parọ́ fún yín lánàá o, àti tó kù tó bá wá ti tẹ̀ wọ́n.
Ẹ ṣe ń bú Okoyomi, kí ló ṣe Okoyomi? Ẹ filẹ̀ náà, Okoyomi tóbi, ẹ filẹ̀.
Wọ́n fẹ́ jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ jẹ́ bẹ́ẹ̀,
Ṣé ẹ fẹ́ jẹ okó ẹ̀ ni? Ẹ́ wọ́n ní olóko ṣíkíní ṣe wọ́n kí ló
wọ́n fẹ́ jẹ́ bẹ́ẹ̀.
They don't here.
dé?
Àwọn náà
They are talking about how Wunmi is being accused of theft, of murder, of conspiracy.
But they don't here.
Ẹ ń bú oko, kí ló kan oko, please?
wọ́n fẹ́ rí orí oko ẹ̀ ní.
Ẹ́
Ṣebí ọmọ success ní orí àwọn náà fẹ́ rí bẹ̀.
ah, ó máa ṣe.
Níbo ló ti rí? Níbo ló ti rí? Ta ló tàn ìbò rí?
They are distractors. They keep coming in different ways.
Kọ́ bá bó bá tiẹ̀ bó bá tiẹ̀ ẹ̀ ní tó sọ
And as Yomi, you may not be aware, wọ́n rán ọmọge méjì lọ sí Abuja kó lọ bá èèyàn kan just because of this few arrests. Just because of this few arrests. Wọ́n ṣe ọrẹ fún àwọn officers kankan, ẹ lò wọ́n bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ lá wọn bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Àwọn ọmọ papa
àná ó rìn wọ́n lọ́jọ́ pọ́ta
Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ àṣànà wọ̀nyí yìí tó wà ní conversation wọ̀nyí. Wọ́n rán méjì ní wọn pé kán lọ.
ó rìn wọ́n bàbá
Kọ́ méjì.
àní ẹ tiẹ̀ bá dúpẹ́ pé èmi ti move sẹ́ àní ohun tó plan yẹn.
Just to effectuate the bail.
Bàbá, if I was there on that seven tí bá lọ, ohun tó máa dánwò wọ́n á fẹ́ lọ́n bí ànábì. Are you saying? This same Wunmi went to zone 2. Ó tún ní contract láti pè mí wọlé síbẹ̀ náà. Are you saying? Yeah, I can tell you for free. Ó ní kọ́ ló pè mí wọlé síbẹ̀ náà. And I got the old stuff. I like, okay, no problem. What's wàhálà? So let justice be served and
Come on camera now, come on camera. I wanted to see that your face. That your face, ó máa ń dẹ́rù bà wọ́n.
ah, mo ti lọ wọ
Come on, don't bá wí.
okay, I have to go down from this phone and come down on the other phone.
All right. I mean, you see your face because that your face like this when they talk like it's like it
Yeah, máa sọ lọ báyìí. Fóònù eléyìí, the other one, yẹn máa ń kọ̀ tiẹ̀ mi ò kọ́ tó ṣe fóònù yẹn.
Ah, okay. One flag.
Emily, can you play it? Oh, okay, Mr. Emi is still talking.
You have it. You have it with you then. So let me play.
Yes.
Oh yes, I play.
Oya, go ahead.
Quickly play it.
Her anytime you want her again. And they were so happy and they commended her.
All right, sir.
Okay, thank you, sir. So,
No, play the first one. There's two. They play the shorter one. The 4 minutes one, you understand it better.
of interest in Mohbad's death.
Okay.
That's among me.
Go to garden. This is my
It will further your investigation. So release her for me. I will.
But did she go voluntarily?
This one.
Yeah, she went there voluntarily. What happened was that when we heard about the noise being made online by this charlatan who called himself an activist, Yomi Fabiyi, we had to go. Are you with me?
Yeah, we are with you, sir. Right on, sir.
So I have to advise that we have to now, if she
They didn't mention underground. Oh. They don't mention underground. Oh.
it's getting too much, what do we do? I said, no, it's better we go to Abuja. And we went there. On getting to Abuja, I personally said, no, we have to do things properly. I asked her to wait. And I went to Port CID and I introduced myself as a lawyer. I said I had some online rumor that they are looking for my client and there is no formal invitation. Is there any formal invitation that you have extended? He said no. I said, why?
Okay.
They were just giving us sort of excuses, and I said there is no excuse you can give and say you don't know where she is. And then she goes out, she goes to school to drop her child every day, nobody has arrested her, and you say, ah, all those narrations are just lies and, have a truth. So I now said, well, Now I am here. I want to know, why are you looking for her? They said in connection with the death of her husband. I said the death of her husband, the government has set up a panel and they have come to a conclusion that the cause of death was unknown. And that there are two pathologists that give evidence. We have got the record and all that. I got a copy of the journal. They now say, okay, what do I want? I said, well, if you want to see her, so there and then, they issued a notice of invitation in my name, directed to me, Kabir Akingbolu, as her lawyer, that they need to invite, they need to see her so that she can clarify some things to further their investigation. Because, I asked them, is she the only one you are looking? They said there are lots of other people that they are just trying to do, normal investigative work by police. And there are many of them, up to 8 or thereabouts. So they gave me the invitation, and I told them, don't worry, she's a law-abiding citizen. She has nothing to hide. She has no hand in there. So she's also interested in the cause of death of her husband. The police said the only thing they are interested in is justice. I said, okay, fine. So I took the invitation, and in less than 1 hour or 2 hours, I brought her. We got to the first CID around 4 p.m. on Thursday, and they went to the interrogation section. We met with the commissioner of police. The police did a wonderful job professionally. There is a DIG involved, there is a commissioner of police involved, there is a deputy commissioner assistant. All of them are working as a team to ensure that justice is done. So it's different from the narration on the social media that Yomi is trying to paint that, oh, as if you own Nigeria police. Nigeria police is not a dummy. They are professional. And they asked her questions, she made statements, she put them down, and the police was very professional. She put down her statement, and I think she wrote statement for about 1 hour or thereabout. And they asked some other questions that, oh, okay, they are looking for some other people, whether he could help them to find them and trace them. And I told them that no.
Thank you. Thank you, sir.
Thank you, sir. I think you stop that one there.
Àwọn wèrè ẹ̀ omi tó ti já. Wọ́n sọ pé ṣé ó ní kó padà wá.
Hold on, sir. For the next.
So,
Listen to all these statements, you will know that Wunmi was actually invited. In fact, wọ́n sọ pé invite ẹ̀ gan ni.
at
Declare wanted. In fact, wanted.
This is
Wanted.
He wanted exactly because this.
so possible. So possible. After they wrote on national newspaper.
You know what it means for lawyer to go to Abuja? To go to Abuja straight from Lagos.
Magbọ́, wait, so possible.
So even the way they were even saying it.
Láti ẹ̀rọ tó ti bú mi lórí newspaper tó ti ṣe gbogbo ẹ̀. So possible kò wá lọ without any formal invitation or kò mọ̀ pé you are not a person of interest. You just go there and say, one Yomi Fabiyi is talking on clinical.
But it make sense, Mr. Yomi, go make sense.
Àwọn ilé ìkọ́ máa ń rán àwọn tó máa ń tàn lórí social media. Anyway, orí social media ọlọ́pàá ò ráyè gbogbo yẹn. Wọ́n á ní tó bá wọn kọ́ fẹ́ nara wọn sọ́nbẹ̀. At least she was there now. Àwọn tó ní wọn ò bí da kó wá kíní kan gbogbo wàhálà tí mo lọ sí border mo lọ gbá mo lọ, at least they now see that it's now yielding. Ṣe ni pé
It's not even only her. According to the lawyer now, there are more. They're like 9 or 10 or what did they call?
mo ti sọ ebi gbogbo ẹ ni mo ti sọ, gbogbo ẹ ni mo ti sọ bí ẹ gbáyọ̀ gbọ́dọ̀ ni
There are more. Ah, it's even so semi wanted ni wọ́n fún semi wanted because the way they went about it, yeah,
uses gbogbo kínní ni mo ti wá sọ fún yín bí àwọn tí wọ́n jẹ́ kẹ́ gbọ́rọ̀ síyàn lẹ́nu tán ní Yomi parọ́ òun náà lọ sí ṣe fún yín bí ẹni wo lọ́ọ̀yà yẹn sìn gbogbo bó ṣe bú mi tó ó ti lọ bẹ̀. Now ó ní sọ kí ló ṣẹlẹ̀ láfta yẹn. What was the instruction given? And I've said it that when they finish all of them up, investigation are completed, it's direct. They are charging who and who they need to charge. So gbogbo wọn kàn ṣe exercise ni. So I mean, let's continue to pray. We are so close. The ship is already diverting. When they are ready, they will return back. Oh, be return. Immediately they are ready, finally. You must return back. Interfere kò ṣe jọ́ tó bá mú ọlọ́mà charge wọn. Only àwọn tí toddlers ló máa wọ pé ṣe bó ti lọ bẹ̀ kọ́ charge wọn lẹ́nìí.
There is something called fundamental rights. They can't just keep picking them, but not conclude the investigation. By the time they conclude and they move, and there are so many things that we need to keep doing. That is why òun lè fi ṣe wọ̀ pé ebi ò tẹ wọ̀ pé nǹkan tẹ ọ́n plan nǹkan burúkú àwọn nǹkan yẹn lè fi ṣì bọ̀ wá ṣe ní gbogbo bíi. And when I finish them again, ẹ̀ tún wá rí. Ṣó ti yé yín? So let them do whatever they want to do. Oye, ewu náà kì í pàwòdì. Oye yín. Oye yín. And they are just, and that is why we should give kudos to the president of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu. He listened to the yearning and the cries of the public, and he attended to it. To those that are insulting the president, that will he say he didn't hear us for all these days? You didn't go through the right channel. That is why this is what this public need to do. You have to start by putting up the right body to lead a case for you. Because everybody ló máa ṣe cho, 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 cho. And when you see a body that is able to move the right way, get the right attention for you, you have to give kudos to the president. Because at the end of the day, you will say the presidency does not listen to you. Presidency does not listen to you. Member of the presidency, and they are deceiving. And to the Kosi Punch and the presidency, and then that less busy. But why did you go and attend to it? Why did you go to Abuja? And he said you are hearing rumor. Because that means I'm not lying to you that you are needed there. Eventually, you are giving an invitation. How does she me? You said I said something. Mohbad has Otoni that they are looking for you. They knew I was speaking the truth. Now they went there. I want you for any official invitation. Ṣé wọ́n rí ẹ láti fún invitation tẹ́lẹ̀ ni? So they can't just keep doing this and they will be making you look like nothing is working. This is a society that you should know that a lot of junks are on social media. Àtẹnitá tó ń ṣàárẹ̀, àtẹnití àárẹ̀ pé gbọ́ máa pàdé lórí social media. What is my business? I'm not after anybody. All I'm after is justice for Mohbad. And there is an investigation already done. There is what? There is a preliminary report. That's why ṣé mi ni mo sọ pé ó jí omi mo fi theft lọ ni? Ṣé theft wà nù 3 seconds video àbí ṣáàtì ẹni? So where did the police get the idea of theft from? Is it not from a previous investigation? But I said they've harmonized and they're prosecuting, they are saying jokes. Come on, Mulobe, come on, Sakiri. They should run.
Mr. Let's listen on, sir. Sorry, we see he still says so many things that you need to correct, sir. Thank you.
Ẹ Túndé, pause ibẹ̀ yẹn, pause yẹn, pause yẹn.
Not at all. Because
Thank you.
so release her for me. I will bring her anytime you want her again. And they were so happy and they commended her.
All right, sir. Take it back a bit. Take it back. We made some points there. Sorry, ma.
So, has she ever been declared a suspect?
It's to further your investigation. So release her for me. I will bring her anytime you want her again. And they were so happy and they commended her.
All right, sir.
Ẹ jọ̀ọ́, ṣé ọmọ akọ̀dédé release kókó máa mú lọ? She won't be on bail. I can't expect a lawyer talking like this. They showed you an invitation that your client is being investigated for murder, for this and that, and you said they gave it to you. Who is this one? Gani Fáyẹ̀mí go lè lọ gbà yàn lẹ́bẹ̀ẹ́ rú charges by kọfílẹ̀ kókó máa lọ without committing himself legally. Ṣé FCID wa jẹ́ pàǹtí àbó jẹ́ police post? You can imagine the insult, the nonsense. Release her for me, I will bring her anytime. You have to provide her the next time they need her, which is the right thing to say. And you have to take her bail. Ẹni tó ti wọnú bí tó ti ní ìdí ẹ̀. They keep deceiving people on social media. Ẹ wo náà àwọn tó jókòó síbẹ̀ yẹn, gbogbo wọn ti jókòó lé dán, wọn ti jókòó lé dán, gbogbo òdi wọn ti ó ti gan.
Mr.
Wọ́n kàn ń bí sí ara wọn.
Yomi, lọ́ọ̀yà kan máa sọ nǹkan tí ó fẹ́ kọ́wọ́ èèyàn gbọ́ ni. Ẹ mọ̀ kó nǹkan òun tajà ń tiẹ̀ ní kọ́ lè rò pé.
I know, but gbogbo information yẹn tó bá lọ public, ẹlòmíràn bí kò bọ́ ṣe operate nìyẹn. Àwọn lọ́ọ̀yà mi tó bá
No, àwọn tí ó wà intelligent ló máa believe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò possible. It's not.
If you keep listening, there's a place where he admitted that he bailed, he paid, he sorry, he bailed her, and he did shorty for her himself.
Ìyẹn
So there's a place. Just keep playing.
Ẹ̀hẹ́n, nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn.
Yeah, keep playing, keep playing.
Ẹ̀hẹ́n.
Declared a suspect or person of interest in Mohbad's death?
Yeah.
That's Omowunmi.
No, she has never been. You see, normally, there is this of police, there is this principle the police use. Suspect everybody, trust nobody. So it's just Go from general to specific. They will investigate and they will interview a lot of people. And after the investigation, they can now come down and throw it down to say, oh, out of these 10 people, we have 3 or 2 people have a case to answer. That is justice, and that's what we have to that what may happen at the end of the day. At the end of the day also, nothing
What may happen? Ẹ ti gbọ́.
because the court of competent jurisdiction has ruled on the cause of death of Mohbad so that nobody is appealing that. I don't know whether they have appealed that. That is that stand. So even if they want to anybody to court, people will look at the totality of the evidence. But what's the evidence that we have here? If two pathologists, when the pathologist spoke and said the cause of death was unknown, Mohbad's father said he doesn't agree. He went and hired another pathologist. And the pathologist did his work. He said 3, 6 weeks, he returned his report. He turned his report about 6 or 4 months, 4 or 6 months. And he came to the same conclusion of the first pathologist. So, and in any murder case, medical report is very important. So there is no medical report that can supersede the, unquestionable, I mean, the reliable, you understand, the strong evidence of the pathology that the cause of death was unknown. The second pathology even said the cause of death is more likely to be medical misadventure.
Thank you, sir.
Okay, thank you, sir. So to follow up on that, has any security agency in Nigeria informed you that this case has been reopened under the direct?
I swear, Aloba was our problem. Baba Mohbad is our biggest problem.
You see, all these things
This case has been reopened under the
are just rumor. You see, I think Nigeria should just understand something. When I listen to Yomi at times, I begin to laugh, and I don't think
Ó ní the exhaust rumour. Kí lẹ lọ ṣe bẹ́ẹ̀?
you know what, no ulterior motive. You can be talking the way he talks. Because sometimes he was talking that the death of Mohbad has something to do with national security or is threatening to national security. Yar'Adua died as a president of this nation while in power. May God rest his soul, the gentleman. He did not threaten national security.
We no see our Sanshitu only to come talk to us, no fit talk oh. Because Sanshitu one stand for somewhere.
Eléyìí ti di TikTok lawyer ni. Kò tí yẹ pressure ti wà ní wọ́n á gbọ́ fún wọn ní pressure.
Mohbad is the threat to national security is highly preposterous to pharmaceutical reasoning. What Yomi is doing is simply what can be termed as infantile radicalism. He don't want to be popular.
Oh yeah, make that lawyer sue Yomi now. If Yomi they do the wrong thing, oh yeah, sue Yomi lawyer.
And Remy, so he's saying
Àní
Yomi wey don popular since.
nothing. He's saying nothing sensible. He's just insulting Yomi. So I think that that's enough.
àní irọ́ ló ń pa ìbọn tí ọlọ́gba kangaroo whatever ni
There's no more like any.
Former actor Yomi Fabiyi.
wọ́n bind over. I went to court, to that same court. I requested for the case file before the judge. Mo gbà. I blew open. Ọ̀rẹ́ lọ pé èmi lọ́ọ̀yà yìí náà ló ti ṣe kíní lọ́bẹ̀. Mo sọ gbogbo nǹkan tó wà ní case file yẹn, mo sọ síta. Àti hard drive tó pin sára kíní bẹ̀. At the end of the day, my lawyer went there and we trashed it out. Who are you binding over? As we speak, ìhun tẹ́ lọ gbé jáde yẹn, no service has been made as far as this court is concerned. Because mo lọ bẹ̀, mo lọ pò ní pé kí lẹ̀ bá mi pò. Ẹ̀ ń gbé mi lọ sí family court. Ṣé mi jẹ́ family yìí náà? Mo jẹ́ family tó sọ pé I should not talk about it. Láti ìgbà yẹn, ṣé mi sọ̀rọ̀ pa ẹ̀? Ṣé gbọ́kọ́ sọ̀rọ̀ pa ẹ̀ mọ́? You will realize that most of these things, ẹ̀ mọ̀ things, ẹ̀ mọ̀ experience too matter. Ẹ bá wòran bọ̀. He said he will provide her anytime they need her. And we will see now when she's needed. I just say,
Me, only advise him, you should go and look for a better job to do. Rather than coming to Nigeria, going online, deceive the people, collect money, making money and be begging. Bring money, we still need money, and at the end of the day, you use the money to fly abroad like he has done now. You understand?
ẹ nǹkan tó máa sọ parí.
But like police, like the one day, monkey go go back and no go come back. At the end, at the point, Nigeria
You can say what you want to say. Oh. Should I continue?
Kí ló wà nílé tó sọ yìí? Kókó bẹ̀ ni pé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún gbogbo ẹ̀yin justice seekers that at least ibi tí wọ́n ti investigate Death of Mohbad gangan sí. The real people are now being questioned the way you all wanted. Are you not grateful that you are able to achieve that? And that the president of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, listened to all of you, and now all of them are being investigated. They even said, the man said it, that they need some more people. How can we get them?
Mr. Yomi,
Are you not grateful?
Oh yeah, everybody, let's give five boza all together for presidency.
Mr.
At the sound of every clap, shout presidency. Presidency. One boza for presidency. Boza, two boza for presidency. Presidency. And the last one,
So, whatever the case may be, whoever did it, she must be able to speak now because proper investigation will be done. Ẹ má kánjú. Anybody deceiving you that, oh, now that she was there, they might be looking. You have been able to go there. And this lawyer, tell you on a good day, if I'm that irrelevant and I make noise, I get also, you are not supposed to go with Wunmi. You are supposed to just go to Abuja and enter into that office, confirm, then you come back to Lagos. Kí ló dé tó lọ pẹ̀lú ẹ̀?
Mr. Yomi, Mr.
And why is the lawyer not dragging people who are under G?
Yomi,
Why dragging Yomi? Why is it Yomi is dragging?
Wọ́n mọ̀ àná mọ̀ pé àwọn ọ̀ndàgí yẹn gbàràdá làwọn yẹn.
Eh? If it's not Yomi, why is not dragging under G?
Àní kò sí nǹkan mò ń sọ̀kan fún ẹ Paparano, àní ìkan náà lọ́jọ́ wà. Oh yeah, the other guy tó ń lọ káàkiri yẹn is with them. They wanted to take over the case. Kọ́ yọ èmi kúrò. Wọ́n á máa act bẹ́ẹ̀ pé àwọn làwọn ń ṣiṣẹ́ pẹ̀lú problem on behalf of the NGO. But every effort will be to quell the case and throw it into the bin. Wọ́n á máa gallivant pé there can't be any justice.
Mr. Yomi, Mr. Yomi, honestly, I can't wait to hear pé wọ́n ti mú Àdúrà gangan, àbúrò Mohbad gangan.
Mr. Yomi, Mr.
I can't wait
Yomi,
Gbogbo
to hear the
àtẹ̀yìn náà
ẹ̀ náà máa mú.
news.
ti ní pé Wùnmí ti yọjú ní Àbújá, kí ló dé tẹ̀ ṣe sá lọ sí Amẹ́ríkà padà? Kí lẹ sá lọ sí UK fún? Gbàtẹ́ ní pé Wùnmí ti yọjú tó
Ẹ jẹ́ àdá yín lóhùn, ó ṣe lọ ẹ má ẹ jẹ́ kó dáhùn ẹ bá ké. Number one, n tẹ́mi ṣe lọ, àná ló ṣe lọ, kò pè mí pé òun lọ. Ká ní tó fẹ́ lọ yẹn tó pè mí dání pé àwọn lọ àbí tí mo ti mọ̀ in advance, I won't go. Secondly, I'm no longer needed. I've been able to admit to my own statement. I've been able to give whatever I need to give to the police, and I've been there twice.
It is police that investigate now. Just report to police, then police will take over from there.
But ẹ mọ̀ kọ́ tó máa ń sọ káàkiri lórí social media nìyẹn. I don't need to be there and be sitting with them.
Okay.
Torí nǹkan tí wọ́n accuse ẹ̀ fún yẹn, gbogbo ọ̀rọ̀ theft, èmi kọ́ ni máa accuse ẹ̀ fún yẹn.
Yomi. Hello, Yomi.
Police lọ́mọ nǹkan tó ní investigation.
Hello, Yomi. Hello, Yomi.
I get what I'm saying.
Àwọn náà rè
Ask you a question.
wọn tẹ̀ jẹ́ béèrè pé pé tó ń sá kiri Yomi, nǹkan tí Yomi máa ń ṣe platform ẹ̀ ló máa dá wọn.
Kí ló tẹ yọ? Ẹ máa dá wọn nítorí bí tó bá ti sọ̀rọ̀ pẹ̀lú orí pé màá dá wọn lóhùn. I get what I'm saying.
Yeah, please allow them.
You want respectful.
Allow if they are
The way she was even disrespectful. Yomi, Yomi, Yomi. She was, I mean, respectful now.
yeah, if they are respectful, let's allow them. But if they are not, we drop them.
So if they want
They might just want to.
Hello, Yomi. Can I ask you a question?
to make inquiry respectfully, we'll answer them, but not the kind of arrogance.
I'm not arrogant, Papariano. Just hold on, okay? I'm not arrogant. Hold on.
Okay.
Yomi, let me ask you one or two questions. And please give me the chance to talk. Oh. Okay, so you said Yomi Abi Wunmi was wanted for conspiracy, Abi for more.
Who said wanted?
You said it now that you had warrant of arrest now
Where is it Abuja? About this for Lagos or for Abuja?
in Abuja now. Maybe you said she was wanted at hold now, Papiano.
Yomi never said so. Can you bring the evidence? Can you provide where he said so?
Hold on.
Can you provide where he said so?
Yomi said no, Yomi said it that she should go to Abuja.
Can you provide
That Abuja.
There is a warrant of arrest.
where he said so? Simple.
Ó yàtọ̀ sí wanted.
Okay, so okay, hold on. She had a warrant of arrest, right?
There is a warrant of arrest on her.
Let's assume let's agree that you have warrant of arrest, right?
Yes. To Peter.
I mean, you have whatever she has, whatever she has.
Èmi kọ́, police ló ní.
But you're saying that you said it that Wunmi ló pọkọ ẹ̀, right?
Ó bọ́ ti sọ yẹn.
So let me ask
Why are you saying that? Did Yomi ever said Wunmi pa Mohbad?
Where did I say that?
What are you saying?
what are you talking about? What are you talking
Wait.
Yomi is reading the invitation.
about, guys? He said it now.
He's saying that Yomi is saying it's been alleged in that invitation. You know, she's been investigated for conspiracy,
Okay, hold on.
Now, do you want
for theft.
Paparano,
to?
Yomi just repeated what was there.
calm down.
What are you trying
Paparano,
Calm down.
to put word in his mouth? Oh yeah, put word in his mouth.
Paparano, let me.
She's playing games. So they will now say that Yomi is before you say he's accusing you, he's saying that you
They are so smart. They want to come and put words in his mouth so that they can.
Ọ̀ bá pùtẹ̀ sí mi lẹ́nu ibi tó dé
very cheap.
Rano, Paparano, wait.
yìí.
When Yomi is talking, you will not. You are not there.
We don't even need you here.
Nǹkan tí Yomi.
We don't need you here. We don't get out. We don't need you here. Tell me your importance in jail for justice for Mohbad.
Ó ní why Yomi is talking.
Yomi want justice for Mohbad. You don't want King Mohbad. What is your own importance to fight Yomi?
Papariano, if I have said it, if I have said that all this while, ṣé kò ní lọ́ọ̀yà tó bá ti sùn?
What should that be? When Yomi is doing.
Oh, something is wrong somewhere. Something is wrong.
So we should let you to don't talk because Yomi is talking, abi?
Ara ń ta wọ́n ni.
Are you doing what Yomi is doing?
Paparano, when they see that invitation, wọ́n believe pé petition mi àbí accusation mi ló jẹ́ kó máa charge ẹ̀ fún murder. Pé wọ́n sọ pé wọ́n investigate ẹ̀ fún murder or whatever it is. It's not.
Moderators, be very active. You block, you block, you mute, kick them out.
These people need to be informed and educated. There are previous investigation that has been done in Lagos.
No wonder women is being investigated for theft. They all look like thieves.
So they don't know what Baba mi, you'll be so surprised that most of these people, they are practically or medically impaired. You won't really understand. In terms of because I'm an actor,
They are the one obstructing justice.
they just be, some of them. Oh, look at Entobi Mofimi. Entobi Mofimi is okay. Leave the just your
You know, the way they are all rushing out now should tell you that something bad is going to happen to Wunmi. Wunmi will be detained, I swear. Something, just watch and see what will happen. Wunmi will be detained, I swear. As in, Moshe Kejadi, just watch from now.
Baba.
You see, Baba Mohbad is the one that messed up this case. Baba Mohbad was not interested to see that all these people get picked up. That's why they keep playing games.
Even
Petition cannot be answered. They keep lying to us. Petition cannot be answered. This and that one. Different, different lies. Even DNA, look at common DNA.
that is why.
I don't know.
If we give Yomi that DNA, I did not Yomi the handle and a different story for you. You know, for be like this. That DNA will the two, for 2 good years we didn't talk about the DNA. Somebody tell say Aloba wants justice.
But if they believe that what Yomi is saying is a lie, why are they worried? Why are they running up and down?
Why are they coming here? Why are they coming here to ask me questions?
Why are they fighting?
Why are they?
Just say.
If I have been lying, look at the invitation that was given to you, lawyer, to your face. Ṣé lawyer yẹn ò mọ̀ mí nìyẹn ni? Ṣé ó tó kàn tán gbogbo yín ni? Look at the language in the invitation. I don't know why people can. Tó bá yẹ pé bí real society without invitation, I mean, it's already concluded. You know what it means. So whether I'm lying, I'm not lying, like you can see now that this is what is on ground. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ má tẹ̀ tí fi murder kún. Ẹ má fi criminal, ẹ kàn wó pé theft yẹ. Ṣé mi ni mo kọ petition against pé Wunmi o, you stole something? Did I put it in any petition? But police investigated to an extent ni wọ́n fi wò pé there is a part of that investigation tọ́lọ́pàá ti ṣe. Gbogbo nǹkan ẹni tó ṣẹlẹ̀ l'Ékòó yẹn, wọ́n ti cover up kéèyàn tó lè expose gbogbo nǹkan tó ṣe Lagos State, and it's a big risk téèyàn take. They know what they are covering up. They know what they are covering up in that Lagos. Two commissioner of police ni mo face. Àìmí tó yẹ kó sọ fún mi pé Wùmí yẹn sọ pé wọ́n ní wọ́n ti fi fídíò hàn mí. Dàbọ́lá yẹn sọ ní kẹ́ẹ̀bẹ́ pé I have deleted it before I was taken to Ogobo. Now ask yourself, which video did they show me in Kini? And between you and I, nothing was shown to me. Kò sí báwo lẹ́yìn bá fẹ́ ṣú ẹ̀. So they are just, that's why I told you that concealment of evidence, a lot of these things are involved. Gbogbo ẹ̀ máa mọ̀ lára àwọn professional ló ṣiṣẹ́ yìí. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. These are core honest professionals in Abuja. They will get to the root of this matter, and whoever took Mohbad's life will pay. The seven of them will pay. And when they get the rest of others, they will investigate them thoroughly and deliver justice for Mohbad to the delight of the Nigerians. And then we will go to
Why are these boys all running out of the country right now? They are even one thing why been fún láti lọ fẹ́.
and
They are taking them out because they know what is about to happen. They know sooner or later what time Mohbad will come out when the pressure continues.
one Baba, in the next 2 weeks, it's going to be Timo Wambi. You will see what I will do. You will spirit and spirit Mohbad yẹn kò dúró rárá. Èmi tí Ọlọ́run sọ yìí, you will see now. Ṣebí ẹ mo ti sọ́nsìn. You will come back and say now. You will come back and say that's why I'm sorry that I didn't even believe you that you are going to do something in UK. You are going to do something in America. You will see. Because at the end of the day, all spirit of ọlọ́mọ tó mọ̀ pé these are the set of people that will do this thing for me. Ó mọ̀ ohun tó ń ṣe. It's not everything is about crowd. It's about standing tall. Honesty is the first chapter in the book of wisdom. Kí lọ́ọ̀yà kan máa tọ̀ yín pé ẹ àwọn òbí Yomi yẹn rábúra ni ó ṣe ó dẹ̀ gbéra láti Èkó lọ sí Àbújá, ó lọ confirm tí mo sọ. Kí ló tó sùn mí kó tó lọ? Ẹ lọ bọ́ sí newspaper. Ok, tó bá yẹ pé Yomi is just a rabble rouser, Kí ló tó
For the first time, lawyer they come the drag for TikTok.
ẹ nọ́mbà ti bà wọ́n ni
Lawyer was the court, come the drag for TikTok. The matter don't pass court now. Now to come the drag each other and remain.
àní nọ́mbà ti bà wọ́n ni àwọn tó ti kọ kiri sí Punch newspaper kò ní effect. Wọ́n dẹ páńpẹ́ fún mi ní alágbọ̀n, kò ní effect. Now, okay, kí ló tó fi client ẹ̀ lẹ́sẹ̀ kò lọ sí command bẹ́ẹ̀, kò lọ sí FCID? It's easy for a lawyer to go there and do findings now. Wọ́n mọ̀ pé
You know, they try to use Comfy, it didn't work. Now they want to use Crunchy Queen to drag Yomi. They try to use Comfy, it did not work.
àwọn pàǹtí ta lọ àwọn yẹn ń bo làwọn ìta ló ń jẹ́rọ àwọn yẹn.
We are here watching. We are here watching.
Bàbá ọlá obi èmi ò paparano kò ń ṣe tìgbéraga, mo fọlọ́ ọba búra.
We are here watching.
Tájá bá ń gbó, ẹni tó bá súnmọ́ bẹ́ẹ̀ ló máa gbọ́. How can you expect me to pay attention to what those ones are saying? Èèyàn tó sọ̀rọ̀ gidi gan mi tí mo ti rí gbọ́. I am only available because I need to be available to fight this case. Màá jókòó sórí colleague mi lè mú gan mo lọ sí page. They really don't understand o. They don't know what is going on. Tó bá rí mi wàá mọ̀ pé bàbá wèrè wà nílẹ̀. Èmi tí mo lọ sùn lórí títì, ṣé o mọ̀ pé do you think I'm just another activist? Mo kàn fẹ́ máa rojọ́ ẹnu lásán ni. Physically, I put my life on the line. Online everywhere. Èèyàn kan máa wò pé kiri kan ń dárúkọ àwọn kan, àwọn náà máa dàbẹ̀ pé star làwọn. Àní bàbá, people like you will make sense to me because you are objectively pursuing what you are doing and you know that this is what you are doing. Division of labor. Who will be here to want to analyze, guide you, and do all that? Not that you will now leave what you are doing and say, go and destroy it. Let the glory, which you are not pursuing glory with anybody. That is the difference between you and some of them. You are not pursuing glory. You are just natural. Like, let's see if we can criticize, analyze so that you can do better. I heard you when you said it. It's not out of hate. It's for you to do better. And so when I see it, it makes me to want to do better. But wait, I will you see it and say this is wickedness. Àwọn ọmọ ìyàtọ̀ ní wickedness àti witchcraft ìwà burúkú tó ń wù. Wọ́n á ní kinní kan tẹ́mí kí wọ́n jókòó síbi kan. How does that concern me? Àwọn tó lè máa ṣerú wèrè yẹn fún ìyàwó actor tó believe pé àwọn ti lórúkọ, àwọn ò fẹ́ kí nǹkan kan stain àwọn. I delve into human rights, fighting for the voiceless because I know people will attack me. So when I do things like this, my only pursuit is my conscience. If my conscience tells me I'm doing the right thing and I'm not lying, I'm okay. Wọ́n àti bàtà tí ń bú mi bọ̀. Look at where we are now. Till the last minute, ọmọ máa bú mi until when we achieve the result and the truth is established. Mohbad àwa lọ sinmi. Àwa ìlà ìṣèmájókòó ní court tàbádó as family Mohbad. Maybe bàbá ẹ̀ kọ́ lè yọjú. He will apologize maybe later and say, I don't have the strength that you have. That's why I couldn't fight the way you're fighting. I get what I'm saying? And then they will do it. Forget about the number of 10 of Joseph's elder brother. They won't go against them. 10. Gbogbo àwọn mẹ́wàá yẹn dá sí in the history of life. Wọ́n ti wọ́n dànù.
Where is Bukky? Where is Bukky Jesse today? Where is Bukky Jesse today? She quitted.
So their numbers are.
She knew. She knew she was fake. And that's how all of them are going to end in the Red Sea.
Àní gbogbo wọn bọ́ yẹn pọ̀ tó yẹ. Paparano. Gbogbo wọn bọ́ yẹn pọ̀ tó yẹ, mo fọlọ́ bá búra. Àtòrí àtọ̀nà kò sí tí mi lè gbé sáré. I'm not the regular actor that they can just use ọ̀rọ̀ ẹnu lies to brush away. Do you know what I face nígboro ni? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí yẹn, mo yẹ rìn tí mo rìn yẹn, mo yẹ ambush tán lélẹ̀ fún yàn. Ẹ̀mẹ́ta mo ti sá wá sí London báyìí sí. For what? Do you know how much it cost to come here? Kò dẹ́ ṣe bóyá olú òkè wá tẹ́lẹ̀. But gbogbo táwọn wáyé sí àkànwá ọ̀rọ̀ Mohbad, àkànwá sí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad. So when we are done, they will see the difference. It's important for the truth to be established. When she plays her part, she will speak her truth. Whatever it is, she must be investigated. Simple thing. Ẹ máa sọ fún mi pé ọkọ pọ̀ ju ẹni tó lè dọ́lọ́pàá lóhùn, ó pọ̀ ju kinní kan. Àwọn tẹ́ ẹ̀ ṣe fún Èkó nìyẹn. Any attempt to dishonor the invitation is you are disrespecting the president. Wọ́n ní kò sí presidency bẹ́ẹ̀ dẹ̀ lọ́tà dáhùn. Gbàtọ́ débẹ̀ ṣe wọ́n wá bá ń bẹ̀. Ó bá yí padà bọ́ta sòótọ́ tẹ́ fẹ́ gbọ́ yẹn. Ó máa tún padà wá sọ. Because the truth I have been saying cannot be bought. Èyí tó tún wà ń bẹ̀, by the time tó bá gé stage yẹn, ó máa padà wá sọ pé yes, we can now see better. So there's no point suing or dragging with all these people. They are talking from pain. Ntọ́ tí èpè tó ti ń ṣẹlẹ̀ ọjọ́ yìí tí ò ṣẹlẹ̀, ó padà lọ àbí kò lọ. Let them pick àdúrà. Àdúrà òun náà máa yọjú. Kò ní choice. Mo ti send the number lọ́ọ̀yà àdúrà. Mo ti send ẹ̀ sí wọn bẹ́ẹ̀ kí n sòótọ́ fún yín. Mo ti send ẹ̀ sí wọn. So wọ́n ń tanra wọn ni. Má wo ti ń jàre.
Continue playing.
And Remy, can you keep playing, ma?
Look at Yomi now and see him as somebody who is just using you, is just fleeing you.
Finding a way of milking them, of their hard-earned money. You need to go and look for job to do, not to be spoiling Nigerian police image and name. They are
They always accuse everybody of money, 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 money. Paparano is here because of money. This one is because of money. Everybody except them.
or any other person, let him
And they are spending millions. Day to day are spending millions to see that just doesn't come.
We have been vindicated.
is not the way to go about it. All the lies,
Pause, Remy. Pause, Remy. Remy. I have been vindicated, whether I like it or like it. One man tó ń fọ́mọ wèrè tó wà nílẹ̀. That invitation should have even settled everything, and everybody would have to have sense. N tó simple jù ni. I am saying that invitation is the final. Ó yẹ kó anybody ẹni tó rí o ẹni tó ronú straight go yẹ kó ti get to be okó báyìí pé what are we talking about? Ẹni tó bá wàá wo invitation n tó investigate ẹ fún tó need ẹ fún wọ́n ti spell ẹ̀ síbẹ̀. So the question tó yẹ kí lọ́ọ̀yà máa sọ ni pé when you saw the invitation and your clients, they said theft, ó dẹ̀ mú lọ, that means pé Wunmi would have to write petition to defend whatever it is to do with the theft. Then the question will be, in this invitation, they are questioning and investigating your client on theft. What did they say she stole? I want to hear company is reasonable question on Ibere. They will say, now, murder. How come today she's now being investigated for the murder of Mohbad? It can't be just because of that chat only. Or the 3 seconds video. They can say that is partly blood. So possible. You don't get what I'm trying to say? They can't even ask reasonable questions. Where they jókòó síbẹ̀ wọ́n ṣe bálabàla. All these people, they don't change it. Tí true color wọ́n ṣe ń bọ́ tà ń sìn. They are part of those people that have been bought a long time to deceive all of you. They want to hijack the case whenever they can and throw the case into the bin. Iṣẹ́ tí boy yẹn tó ń ṣe nìyẹn àtàwọn tó lead yẹn. Pé àlọ́bà wà bóyá máa wọnú case yẹn ẹ gbà kúrò lọ́wọ́ Yomi yẹn. I'm telling you people that láti June tí report ti jáde ẹ fẹ́ gbà mí gbọ́. They spent millions upon millions. Don't let that Yomi know. The baba even was called. Òun náà lọ bẹ̀ ó lọ block pé Yomi yóò gbọ́dọ̀ gbọ́. Because ọmọ kò tí bá ti gbọ́, I will fight to the end and I will pursue it. And the moment I had, when I realized that I wasn't getting any support, I had to start playing games, getting insults to make sure I return back to Nigeria to pursue the case. When I got to Abuja, nobody knew I was going to go to Abuja. I went to Abuja, put up my statement, do everything I need to do, and I planned my solo protest. Put my life on the line. The state police command, Pata Pata Dele, they were activated. But, they said they should go, Mr. Yomi, leave this place. I said I'm not leaving. Police came to come and arrest me. They couldn't achieve it. I put my life on the line that lórí ọ̀rọ̀ Mohbad, the truth must be established. Ṣé wọn ní bọ́n presidency ni? But this thing not you about. And let me tell you guys the real truth. All these things are serious build up. Serious build up. And to our language here, some people are now saying junks. Because at the end of the day, agbata ṣe gbogbo yẹn ṣọ́rọ̀ bí wọ́n rí ni. Now they start picking them. Ṣé nítorí 3 seconds video nìkan náà ni? Nítorí ṣáàtì yẹn nìkan ni? Ṣé is it between me and Adura now? Before they start going now, mo sọ fún yín pé àwọn tó wà involved. Before they start going now, mo sọ fún yín pé àwọn tó wà involved. Abẹ́ẹ̀rí gbogbo ẹ̀rí activities mi. So what are these people saying? Ṣé mi mo ní èmi mo accuse Wunmi àbí mo competition lọ sí president pé Wunmi o, he stole something o, the president wà ní kọ́lọ́ accuse. They know what is in the investigation from Lagos. It's the same police. The original truth are in the case file. They only covered it up. Wọ́n mọ ohun tó rí mẹ́. They know what they saw in Mohbad's body. They know what the other people have said. When the truth is established with them, they can cover it and say, yeah, I lọ sell it síta. But when it matters, when the country, the leader of the country says, "I am interested," wọ́n máa gbé case file original jáde. When you are refused a visa, embassy, there's somebody called held on file. Wọ́n lè kọ́ òfegè pé reason of refusal lélẹ̀. Èyí tó wá jẹ́ kókó final one, the entry clearance officer will keep it in the file. They won't tell you. They want to expect you to prove yourself the next application. That is the procedure. That is the administrative procedure. Ohun tá à ń ṣàlàyé fáwọn èèyàn nìyẹn. So as it is now, let us wait.
But we must not be complacent. Let's continue to put up the right stuff. We are going to be making some efforts here. Tó bá yá, wọn á dákẹ́ lórí pé Yomi yẹn ń wá owó when the truth is eventually established. At the end of the day, ẹjọ ẹ máa ṣe máa dá gbogbo àwọn tó ń pariwo mọ́ mi àti tó ń parọ́ mọ́ ẹ máa dá wọn mọ̀ mọ́. They will fizzle out into the wind. Pé o ò fẹ́ jẹ̀yà, o ò fẹ́ kó parọ́ mọ́ ẹ. You don't want to be hated. You don't want to be misunderstood. And you want to pursue things like this. You are joking. You must be. That's why I said, after this is the book, The Cost Price of Justice. Price ẹ̀ lèmi ti pay yẹn to get that justice that we all deserve. And you have paid it to Paparano. Everybody have paid it. Forest Guru, everybody. Lady Shan, Rich Real, everybody have paid their price in this cause. N tó ṣe gbogbo àwọn ní ìdọ̀tí ni pé they thought as an NGO, it's about me. It's about the public. NGO is just a structured body that has been legalized before this kind of a case to intercede and communicate with the institution of body. Tó bá ní kó ṣe bẹ̀rẹ̀ sí lọ register justice for Mohbad, ẹ mọ ohun tó máa take kó tó di pé wọ́n ṣe. So that is why you need an NGO to quickly help you. Tẹ́ bá lè act fast, òun ni ẹ wá ń gbógun tì. Ẹ̀yin náà lẹ́ ń polè kó wá jà, lẹ́ ń polè kó wá mu. Ṣó make any sense for you to engage the service of an NGO? Whether you ẹ̀yin lẹ lọ pé abóhùn ló pe rẹ̀ wá, ẹ tún máa sọ pé ń parọ́ mọ́, kọ́ ọ máa ṣe accountability, kẹ́ máa rubbish here. That is how you drag to this stage. That is why the likes of Bukky Jesse were able to block and destroy everything, because they think TikTok is NGO. Because people are speaking there. Because I come to discuss there. And other people don't need see NGO tó kù wọ́n wá. Already to go that low. Because if they do, they would affect them. Anybody might show lára wọn. Because it's already complicated. So it would affect them. Anybody might show lára wọn. Because it's already complicated. So it's a serious con artist. Ó gbé fake NGO fi gbé bàbá Mohbad lọ sí court. Ó lè gbólè lọ court. Ó tún win, ó lè tún win fraudster, impersonator. All those terrible stuff, gbogbo àwọn tí mo wá fi wèrè expose yẹn. Èmi nìkan náà ni mo drag African TV yẹn lọ sí kíní. So look at so many of them. Ẹ wo King White yẹn. Look at many people that have been able to put pressure on. Ẹ wá fún àwọn kan láyè yẹn kan wá ń change. If you change now, it's because that is who you have been. You are double agents. You don't have a mind of your own. Ìlara ti pọ̀ jù. If you see them now, gbogbo nǹkan tí gbogbo wọn ti ṣe lọ́wọ́, Mohbad máa mo sọ fún yín pé Mohbad will expose all of them. Gbogbo yín máa rí gbogbo àwọn double agent moles yẹn kó tó di gbogbo justice. Ẹ̀ ń kọ́rọ̀ mi dànù. Now you are beginning to see their true behaviours and characters. Ẹ̀ ń rí gbogbo wọn tán. You will see all of them. Ẹ má gọra yín o. Èyí tó bá tẹ̀lé àwọn dọ̀tí pátákó yẹn lẹ́ máa tẹ̀, ẹ máa rọ́ tẹ̀lé wọn lọ. The truth will be established and Mohbad will get justice. Ẹ lọ fọkàn balẹ̀. But once again, I have to say thank you to all Paparano's supporters yesterday. The entire fund was delivered to me by Princess Ariade. Thank you so much. Thank you. I appreciate you. And trust me, it shall be counted for all of you. Together, we will get that justice. Together, we will save this country.
Ẹ bá ń kà wá mi pé.
Thank you so much.
I think I read online when they said they invited, I think something they arrested him and not. All those things are lies. They are lies from the pit of hell. I think you should go and look for better things to do. We know good actors who are making millions.
Sue me now. Sue me. Lawyer wèrè.
Then you should take another job, but not to be deceiving Nigerians. Nigerians should stop giving him money. He has nothing to offer but just millions.
Ẹ ṣáà ti gba invitation. Ẹ lọ fèsì questioning.
Because under the guise of justice for Mohbad, is the
Wọ́n ní client yìí, wọ́n ní ó jalè. Go and help her to answer the question.
Thank you. Thank you, sir. And just to make it known to everyone,
Wọ́n ló pa ọ̀rọ̀ pa.
make it known to everyone, to make it known to everyone, to make it known to everyone.
November, 6th of November.
I've displayed it, sir. I've displayed it.
Ẹ bá dúró kọ́ wa mú. Bàbá àti ìpínlẹ̀ wà bóyá warrant wà bóyá kò sí.
There is no arrest warrant to Wunmi. There is no invitation to Wunmi. There is no indictment of Wunmi at all.
Ẹ gbọ́rọ̀.
It is not fair here for somebody to be peddling rumors, to be peddling lies, to be saying, oh, they think that that. Maybe what they expected the police to do is to just lock
Sir, and just for purpose of education, can you tell us what legal consequences can follow anybody spreading false criminal allegation online?
You see, some people don't know, especially somebody like Yomi Fabiyi, he is be talking from the point of view of ignorance. And ignorance of the law is not an excuse. We have a substantive court order against him that he should stop peddling rumors, unfounded rumors against my client. It was a the last time the matter came up, he didn't show up in court. Do you understand? So I don't know.
Wèrè lọ́ọ̀yà mi wà bẹ́ẹ̀.
He was talking, he even talking about the order. So he cannot say he's not aware. He said maybe he will say they are not charged, but he commented about the order that he's aware they do this, they did this, and you are still talking. And
Pause, Remi, Remi, pause.
this is the same thing I saw.
Remi, Ẹni gbọ́ tí lọ́ọ̀yà yẹn sọ ní maybe he will say he has not been served. Because we've challenged that. And the judge said to this lawyer that you got an order, a temporary order. This court, as we speak now, has not served Yomi Fabiyi. He doesn't even know whether there is an order that you should stop talking about Wunmi Koko. So whether you put it on social media or whatever it is, that's not our process. And then they were like, okay, sir, no, go and do the right thing. So they tell my lawyer, don't worry. Nothing has been served to your client, so he cannot obey what he doesn't, he has been served. So now also Tom B see, only maybe he will say he has not been served. He knows the truth. He knows the procedure. If it is a patapupa kolomba pony, you would think that nonsense they put out there is already served. Because I'm like, what's all this nonsense in my name? I went there and said, let me see. I apply. Gbogbo ẹni mo gbé sórí page mi. Maybe now you guys can start seeing that these ones are no àwọn eléyìí lọ́ọ̀yà kan láwọn eléyìí. Àwọn lọ́ọ̀yà tí mo wẹ́ pé gbogbo ṣú wọn ti gẹ pọ́ǹkì. Wọn ò gbọ́dọ̀ gbọ́rọ̀ òbọ̀n. Wọn máa gallop ni. Continue to play jàre. Ah, ta ló gbé kiri ẹni yẹn kúrò? Ẹni tó ń play kan yẹn. Àwọn olú àwọn lọ́ọ̀yà báyìí tó máa fi ti àwọn client wọn lọ ẹ̀wọ̀n. Ẹ̀ máa onítọ̀ máa jẹ́ to be oko pope ni. The kókó of
Remi, can you please send request?
Remi send request jàre, no verse. So they are investigating her for those three, three serious crime. One of them is capital offense, which is murder. Second one is theft. Third one, they are investigating her around that. That's not a kò joke now. This is not a small joke. And they got most of these things from the previous investigation. The one to call pé they should just add the pieces together and then boom, justice for Mohbad on the way. Kéèyàn kan máa sọ wípé justice is tán. Remaining Adura and Darosha, when they are in there, we are good to go. But we must not stop. We must not stop. He said èmi parọ́ pé wọn ò wá. Kí ni ìyàtọ̀ on invitation? If you are invited, they are deceiving all of you. Let me explain to you. If police officially invite you or they need you and you don't show up, to pick you anywhere so that you will say they came to arrest you legally, they will go and obtain a warrant of arrest. The warrant of arrest was obtained via a court. So it is standard and it is legit. Tó bá di pé ó wá jẹ́ serious crime tó bá rí ẹ, lọ́ máa lọ lo warrant yẹn, tó máa lọ lò fún wanted. But in this instance, it's just a warrant of arrest. Now, she doesn't want to be arrested rationally. She presented herself. She turned herself in. Ṣó yàtọ̀ sí advice tí mo fún ẹ lọ́wọ́ advice tí mo fún now. Mo ní call your lawyer. Èmi ni mo ń ṣe dáadáa fún o. Mo ní call your lawyer. Don't allow them to come and go and present yourself so that you will know that you have a case to answer there. Ṣó yẹ yín? So they have a case to answer. Now that they went there now, the kókó of the matter is, is it true or not? Is she a person of interest there or not? Was she not served properly now? So lawyer yẹn ò ní sọ pé nísìnyí o Yomi parọ́ mọ́. Instead of them to come out and commend me that we didn't know. Thank God that even the Yomi Fabiyi was able to advise us to go. We didn't know it was actually that serious. Wọ́n ṣì ń bọ́ta, wọ́n ṣì ń gaslight. Mi ò yá pátá, mi ò já bra ẹ̀, mi ò lágímọ́ lórí. Only thing is that Wunmi, don't be deceived. You are a person of interest in Abuja. You are needed for some serious investigation. Go to Abuja. Simple advice. Take your lawyer, go.
And she went there, she confirmed it. Instead of them to say, okay, o, ẹ ra kílíṣì o, kẹ ra súyà fún Yomi o, kẹ lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ti yẹ pé mi ní padà jẹ́, olóyè ló má lọ jẹ nǹkan tó máa tí gbogbo ètè máa wú tí gbogbo olóyè máa yàgbẹ́ ṣúṣúrú. Ẹ ṣì rà wá náà pé à á ti lọ Àbújá o.
But you don collect ice cream now. That one sef dey pepper them for body.
Ẹ kọ́ náà tiẹ̀ fi kiri kílíṣì pé ah, Mr. Yomi o, we didn't know that you are not just talking. Thank you for advising us. That means if you didn't speak now for this kind of charges, it will be so serious they might just come and pick anyhow. Thank God you're able to speak up. Maybe all your English is too big for us. Me that I'm a lawyer self, I can't even understand your English. That would have been, I am saying, the best thing to do. Why are you not abusing me? Ẹ jọ̀ọ́, kí ló abuse mi fún? Ṣé ẹni tó ń ní fún these three serious cases? Ṣé ẹni yẹn ló kọ̀ máa lọ sọ pé okay, òun ti lọ bẹ̀, òun dẹ̀ ti prove ẹ̀ fún wọn, òun dẹ̀ lọ, case ẹ̀ dẹ̀ ti end. In this, if kò yẹ kó dá díẹ̀ gangan ni Attorney General of the Federation, this kind of stuff, you must answer it properly. It's not just by writing statements. So who are they deceiving? Ṣé mi ni mo parọ́ mọ́ ni? Ṣé mi ni mo ṣe investigation tẹ̀lé àkọ́kọ́ ni? Èmi kọ́ mo ṣe investigation.
At least make dem give you donuts. Make you just dey manage donuts like that.
Ẹ kí máa fi yẹn wọ́ kán. So this truth is it òótọ́rọ̀ ló máa last forever. Lies will always fade away. You understand? So they just continue to parọ́ mọ́ mi, parọ́ mọ́ mi. Pẹ̀lú bóyá jẹ́ pé PO yẹn à ń bá wọn jà, mo bá wọn jà ṣe wẹ̀. They still have to do the job. Ẹ wá béèrè pé ń bọ́ lọ́ọ́ ti wá rí investigation tó ń ṣe. Tọ́ọ̀bà tí wàá bọ̀tà sòótọ́ yẹn pé on the order of the presidency ni o, tẹ́ bá ti wá gbọ́ kẹta ilé tẹ́ ẹ̀ wá yín mi láwo. Torí gbogbo ẹni tẹ́ ti sọ pé rọ́ọ̀dì mò ń pa, tẹ́ ti bà mí ló ẹ̀ tí ẹ̀ lórúkọ ẹ̀ bà mí lórúkọ jẹ́ náà. Ẹ̀ ṣe exercise, ẹ̀ ń ṣe content lórí TikTok yìí ni for engagement. So èmi mo ń ignore ni. Àwọn tó rí wọn pé the science platform wọ́n are very intelligent. They know that no matter how we analyze and criticize, we must know that when we see the truth, we adjust.
Bàbá mi, ẹ kálẹ́.
And that is how intelligent people do. When they see trajectory, they adjust. I don't need the crowd o. Okay? I don't need the crowd. So that's just the truth. So anybody can speak. Yeah, might go on.
Ẹ̀gbọ́n mi, ẹ kálẹ́, ẹ kálẹ́ sà.
How far, brother?
Ẹ kálẹ́ o.
À ń gbọ́ yín, ẹgbọ́ ọ̀sán, à ń gbọ́ yín.
Hello. Yeah, mo kí gbogbo onú lé o.
Sí wọn lójú, ẹ tẹ́ sí wọn lójú, ẹ tẹ́ sí wọn lójú.
Mr. Yomi, mo kí yín o. Bàbá Alánà, mo kí yín o. Mr. Yomi, mo ti miss yín gan o. Mo message gan kàn mo message mi náà dáhùn so gbogbo lé ni mo kí. Iṣẹ́ tẹ̀ ń ṣe náà ó tẹ́ wa lọ́rùn. Yóò tẹ́ ẹni tó bá fẹ́ òdodo, yóò tẹ́ lọ́rùn. Ẹni tí ò bá fẹ́ òdodo kò ní tẹ́ lọ́rùn. So kò wá sí bí yàn ṣe fẹ́ rìn láyé. Gbogbo èèyàn náà, gbogbo ayé kọ́ ló máa fẹ́ yàn. Gbogbo èèyàn dẹ̀ ló kọ́ ló máa gba nǹkan tí èèyàn bá ṣe. Sọ̀fà àtẹ́yí ẹni tó ń ṣiṣẹ́ bá ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yìí iṣẹ́ gidi ni. Tí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn èèyàn títí ẹ̀ náà bá ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yìí iṣẹ́ gidi ni, wọ́n máa tẹ̀lé. Gẹ́gẹ́ bí èmi ti máa ń sọ fún yín pé gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn náà, tí mo bá sọ pé Ọlọ́run fún yín láṣeyọrí, ẹni Ọlọ́run fún wa láṣeyọrí. Mo máa ń láìkì àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń sọ, ẹni gbogbo wa ní o, Ọlọ́run fún wa láṣeyọrí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún wa ní àṣeyọrí lágbára Ọlọ́run. So ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá Paparano lánàá tí a ń sọ̀rọ̀, wọ́n á ju question kan sí mi pé àbí èmi ni àáfàá tí ó ṣiṣẹ́ fún Kàrímọ́? Àmọ́ lèmi kọ́ o, Ọlọ́run ní ṣe mí lẹ́ni tí ó ṣiṣẹ́ fún Kàrímọ́ o, Ọlọ́run ní ṣe mí bẹ́ẹ̀ o. Ṣèwọ́n ní àmọ́ kọ́dà ráyọ̀ mi, wọ́n dá mi mọ̀ dáadáa pé ọlá pé ńgbà tí mo máa rí wọn bíbá yìí ló jẹ́ kí mi náà dúró tí mo dẹ̀ ń rí pé tí Paparano gbé lọ́wọ́ àwọn nǹkan tó dáa ni, òdodo ló dẹ̀ máa ń sọ. Gbogbo tí a bá ti ń sọ òdodo lèmi máa ń dúró sí. Èmi ò kí ń dúró síbi tí èèyàn bá ti sọ òdodo. Gbogbo àwọn èèyàn atájọ́ òdodo la máa ń dúró tì wọ́n. Níbi tí a bá ṣẹ́dé yìí náà, tẹ ṣẹ́dé yìí náà tí ó di ń fojú hàn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣàṣeyọrí. Kò wá síbi ẹ̀ tí wọ́n á ṣiṣẹ́ báyìí náà, a máa rí àwọn kan tí wọ́n máa lẹ̀kọ́ mọ́yàn, tí wọ́n máa sọ̀rọ̀ nítorí kí èèyàn lè ju nǹkan tí ń bẹ lọ́wọ́ yẹn, kí èèyàn lè jù sílẹ̀, àbí kí èèyàn lè padà níbi ojú ọ̀nà tí èèyàn ń rìn yẹn. So ẹni tó ti ń rìn ọ̀nà yẹn tó ti mọ̀ pé ọ̀nà tó da lòún rìn, nǹkan tó ń wò níwájú yìí, nǹkan tó máa já sí ọ̀rọ̀ ni, ó máa tẹ pẹlẹ mọ́ ìrìn yẹn, ó dẹ̀ máa rìn lọ, yóò dẹ̀ máa mójútó. Àwọn tó bá jẹ́ olólùfẹ́ òdodo, kọ́dà wọ́n lè máa nífẹ̀ẹ́ ẹni tó gbé òdodo yẹn lọ́wọ́, àmọ́ òdodo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn iná ni wọ́n ò nífẹ̀ẹ́, wọ́n máa wá tẹ̀lé. Àwọn míì bẹ tí wọ́n ò nífẹ̀ẹ́ yẹn, tí wọ́n dẹ̀ máa tẹ̀lé yẹn. Ẹlòmíì sẹ́ pé òdodo tí yẹn gbé lọ́wọ́ yẹn, òun náà ló máa tẹ̀lé. So òdodo tẹ́ gbé lọ́wọ́ yẹn, tọ́pọ̀lọpọ̀ yín gbé lọ́wọ́ látàrí pé kárí justice yìí náà. So ẹni tí yóò gbódodo lọ́wọ́, ó mọ̀ fún rẹ̀.
Ẹni tó gbé ìdàkejì lọ́wọ́, òun náà mọ̀ fúnra rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run gan ni wàá judge. Tọ́lọ́ bá ti wá judge tán, àwọn èèyàn náà wàá judge pé àṣẹ lè yóò tà wá ni, àṣẹ ni yóò tà wá ni. So bẹ́ẹ̀ ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn náà ni ẹ máa ṣe lọ. Ọlọ́run á fún yín láṣeyọrí, á fún gbogbo wa ní àṣeyọrí àti gbogbo àwọn tó bá gbé òdodo lọ́wọ́ bíi tiyín báyìí náà. So Ọlọ́run wà pẹ̀lú wa, platform yóò ní bàjẹ́ o, inshallah. Brian mi ẹ̀ ní dààmú o, inshallah. Lágbára àdúrà yẹn gbà títí wa náà. Wọ́n dúró báyìí náà.
Àmì sir, ẹ ṣé sir. Thank you so much.
Ẹ̀ sà.
Papalano fún ọ látẹ̀wọ́ ni.
Ó dà pé Babaláyọ̀ tí wọ́n ti ń ṣe nǹkan míì.